Fàyínní hajjuka, ìwà nábì máa ṣe tiẹ̀, máa jíṣẹ́ ọ̀rọ̀ àwọ̀ Ọlọ́run lọ. Fàyínní hajjuka, tí wọ́n bá kọ̀ tí wọ́n gba tiẹ̀, wọn ò gbọ́rọ̀ Ọlọ́run tó ń sọ. Wa in jadaluka ya Muhammad fi shani dini fakuli lahum ana abudu lillah qad istaslamtu bi kulliyati lillah. Tó o bá jíṣẹ́ fún wọn, o jíṣẹ́ ẹ̀sìn fún wọn, o jíṣẹ́ Ọlọ́run fún wọn, o fi ọ̀nà mọ̀ wọn. Tí wọ́n bá kọ̀ tí wọ́n ò mọ̀nà, tí wọ́n ò gbà tiẹ̀, wọn ò gbà tọ́lọ́run, ìwọ máa sọ fún wọn pé fakul lahum sọ fún wọn wípé ìwọ aslamtu wajhi lillahi, èmi ju pájú sẹ́lẹ̀ fún Ọlọ́run, àtèmi àtàwọn tí wọ́n gbà fún mi tí wọ́n tẹ̀lé mi. Ìwọ ànábì bá ń sọ fún gbogbo àwọn tí wọ́n, àwọn tá a fún ní tírà ṣáájú tiẹ̀, àwọn Nasọ́ra, àwọn Yẹhudi àtàwọn gèfèrí Kùrẹ́ṣì, àwọn gèfèrí Mákà, sọ fún wọn wípé sẹ́gbà tọ́lọ́hún ní fàyínì àsìlámùtún alí àsìlámùtún, sẹ́gbà tọ́lọ́hún, sẹ́sẹ tọ́lọ́hún, sẹ́jupájú sẹ́lẹ̀ fọlọ́hún ní abẹ́ẹ̀kọ́ tọ́lọ́hún ní. Ẹni ọba gbọ́ tọrọ Ọlọ́run bá wọnú ẹ̀, tó bá ju ìfẹ́ nu tiẹ̀ lẹ̀ fún Ọlọ́run ọba, tó ju ìfẹ́ nu rẹ̀ lẹ̀ fún Ànábì wa Muhammad. Fàyínì àsìlámù fakọ́dì ìtàdá ọ, gbogbo ẹni yòówù tó bá gbà tó sì tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tó gbọ́ wá sí tó tẹ̀lé, fakọ́dì ìtàdá ọ, ẹ sọ fúnra ẹni bẹ́ẹ̀ pé onítọ̀hún ti mọ̀nà, onítọ̀hún ti ṣe kí ni ìdáyà tá a sọ lákọ̀ọ́kọ́ òun, fakọ́dì ìtàdá ọ, irú wọn ni ó mọ̀nà, irú wọn ni ó mọ̀nà àlìjánà, irú wọn ni ó mọ̀nà ìyọ́nú àwọ̀ Ọlọ́run, fakọ́dì ìtàdá ọ. Àmọ́ fàyín tà wá láó, gbogbo ẹni ó gbọ́ tí ó gbà, ẹni tí ó gbọ́ wá sí tí ó gbà wá sí, ẹni ó gbọ́ wá sí tí ó lò wá sí, abẹ́ni tí ò tiẹ̀ gbọ́ wá sí rárá, pé wàá ẹ máa lọ mọ́sáàsì, òun ọ̀ráyè, òun fẹ́ ṣe nǹkan kan sísà ń bàtà yé lọ. Ọlọ́ni ẹ sọ fún wọn bẹ́ẹ̀ pé wà ń tà wà láó, gbogbo ẹni yòówù tó bá kọtọ lọ́hùn, àbọ̀kọ̀tà nábì, àbọ̀kọ̀tà ìsìlámù, àbọ̀kọ̀tà lùkùránì, kàlíbàlà, ìwà nábì sájíṣẹ́ ní tiẹ̀, kí wọ́n ó jíṣẹ́ ní tiẹ̀, àwọn Ọlọ́run là á fọ̀nà mẹ́ni tó bá fẹ́, tó bá wù, tó bá mọ̀nà. Ìwà nábì sá ti jíṣẹ́. Wa Allahu basirun. Ọlọ́run gbogbo tí kálukú yín bá ń ṣe, ọba tí ń rí kálukú pẹ̀lú sí ọwọ́ kálukú lọ́lọ́run, ọba tí ò ní nàgà kó tó rí yín lọ́lọ́run. Gbogbo ibi tẹ́ ẹ bá wo lè sá sí, èyí tẹ́ ń ṣe ní kọ̀rọ̀ ni, èyí tẹ́ ń ṣe ní gbangba ni. Gbogbo ẹ̀yin àwọn tí ò sin lọ́hùn àgbọ́ tiwọn, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń sin lọ́hùn, tẹ́ ń borí, tẹ́ ẹ lẹ́ ń wá mọ́sálásí, àmọ́ tó yẹ pé ẹ̀kan wá mọ́sálásí ni ọkàn yín ò tẹ̀lé yín wá. Ọlọ́run ní wallahu basirun bil ibad. Ẹ di ẹrù yín, ẹ di dáadáa, gbogbo ń tẹ́ ẹ bá di lẹ́rù, gbogbo ẹ̀ làwọ̀ Ọlọ́run la rí. Ọba tẹ́nìkan ò lè fi nǹkan kan pamọ́ fún làwọ̀ Ọlọ́run. Wa Allahu basirun. Fa in tawallaw. Innal ladhina yakfuruna bi ayatin. Jama, kí náà ń pè ní ẹ̀sìn gangan? Stages mẹ́ta ní ẹ̀sìn. Àkọ́kọ́ stage ẹ̀sìn, òun náà ni martaba imani. O ò lè kọjá àfi ká tú ọkàn rẹ wò pé báwo lọ́lọ́run ṣe tó nínú ọkàn rẹ. Ìwọ sì kọ́ lọ sọ pé onígbàgbọ́ ni ọ́, ọgbọ́ Ọlọ́run gbọ́. Ọlọ́run ní alifulami àṣìbà nasu ayẹ̀kúlù amọ̀nà ayẹ̀kúlù na wà ń láàyò. Ọlọ́run ní wa nábì, Alifulami abúra pẹ̀lú aráàfin mẹ́tẹ̀ẹ̀ta.
أحسب
Àṣìbà nasu bá ń sọ fún wa pé ẹ̀yin èèyàn ẹ máa ṣe ẹ máa zoom ni.
أن يتركوا
Báwo Ọlọ́run á kàn fi yín lẹ̀ á máa wò yín ran.
أن يقولوا آمنا
À ń yẹ kó lu àmàna pé ká ẹ máa pé àwa kìíní là wa, àwa ẹni Ọlọ́run ni wa, àwa mùsùlùmí ni wa, àwa lásàlátù là wa, àwa oní tàjúdù là wa, àwa oní sáwíà là wa, àwa oní kìíní kan là wa. Wà ń la yuftanun. Ọlọ́run gbogbo tó wù kẹ́ ẹ jẹ́ pátápátá. Pé ká tiẹ̀ má dì ká má ṣe kínní, ká má dán yín wò rárá. Ó ní aktharukum balaa, àwọn tí máa pọ̀ jù ní àdánwò. Al-anbiya, àwọn ànábì Ọlọ́run, fal amsalu fal amsalu, àtàwọn irú wọn irú wọn irú wọn irú wọn. Ọlọ́run ni ẹ máa lérò pé mú mi wá nígbà tẹ́ ẹ ti ń kírun, so kí nǹkan kan máa ṣe yín. Wa hum la yuftanun wa laqad fatanna alladhina min qablihim.
الذين من قبلهم.
Gbogbo àwọn tó ṣáájú látara àdánwò, látara ìdánwò, agbọn ìgbàgbọ́ wọn wò, àwa rí i pé wọ́n dúró lérí òdo la mọ̀ pé nítorí mú mi.
الذين صدقوا وليعلمن الكاذبين.
Àwọn kan lọ ṣọ́ọ̀ṣì, wọn lọ lè sọ pé mùsùlùmí làwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kódà òun lọ lé kéwú, ẹlòmíín pé òun lọ lé kéwú, ń lọ lé kàsájà ní ṣọ́ọ̀ṣì. Ẹ ti mọ̀ yín pé ara àwọn mùnáfìkì tá a jọ ń tán bẹ nínú àdínì tẹ́lẹ̀tẹ́lẹ̀, àdánwò tó ṣẹlẹ̀ sẹ́lòmíì ọkàn ṣẹlẹ̀ wì báyìí nísìnyí, kódà àdánwò yẹn ò tí ì ṣẹlẹ̀ tẹ́lòmíì ti sá tó ti fọlọ́hún lẹ̀. Ìbéèrè tí máa ń bi àwọn èèyàn léèrè ni pé ṣé ibi tí wọ́n ń sá Ọlọ́run, ṣé wọn èé dáyàn wò lọ́hùn ni? Ṣé bá ará ìmọ̀ èèyàn tí àdánwò bá lọ́hùn tí wọ́n tún wá ń bá wa padà pé ẹ wo àwọn tiẹ̀ ti lọ sọ́hùn, bùkátà àwọn òbí wa, wọ́n ní káwọn lọ́dọ̀ àfa pé Alukurani lọ lágbà. Níbo lèèyàn wà láyé tí Ọlọ́run ò lè dán o? Mo ti rí èèyàn tó wá bá mi rí, ìmáàmù ẹjọ́ òun fẹ́ jẹ́wọ́ fún yín, mo sá ń wòran ẹ, wọ́n ní ẹnìkan ló ní kóun lọ dáfá. Mo ní kí náà ń bè bẹ́ẹ̀, kí ní èkó ọ́ tán máa kó sínú kínní, òun ti wá lọ dáfá, ọ dáfá kọ ọ tẹ fá àbí ọ sẹ fá. So nígbà tóun wá sẹ, nítorí tiẹ̀ wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ẹnu ìgbà tóun tiẹ̀ wá sẹ yìí gan, ọ wá dàbí ẹni pé ìgbà tóun wá sẹ yìí gan, nǹkan òun tiẹ̀ wá le gan. Imam, nítòkù ń bẹ̀ ń sin ni pé ẹjọ́ ẹ ṣàánú tẹ́ ẹ bá bẹ́ẹ̀, nítòkù ń bẹ̀ ni pé òun fẹ́ lọ gbé kíní ifá kóun gbé kóun gbé, èmi kò gbé wá fún ó, àwọn tó gbé fún ọ ní ọlọ́lẹ̀ kí mọ́ ẹ fi ṣe.
إن الذين
Èyí tó jẹ́ òdodo, kálukú wa nínú Ìsìlámù, kálukú ó gbàgbọ́, kò sí ẹni tọ́lọ́run ò lè dánwò, àtàfà àtọmọkéwù àti wòlíì àti kìnnì, kò sẹ́ni tọ́lọ́run ò lè dánwò. Kálukú ọmọ kálukú wá sí wáyé, kálukú ń bẹ lérí àdúrà ni. Ọlọ́run tá dánwò yẹn bá dé, fala ya'lamanna alladhina sadaqu, níbẹ̀ láti mọ àwọn tí wọ́n dúró lérí òdodo. Fala ya'lamanna al-kasim.
الكاذبين.
Njọ́ tá dánwò bá dé lẹ́ẹ̀mọ mùnáfìkì. Ẹlòmíì njọ́ tí bá ń dáa fún ẹlòmíì ọmọ jẹ́rò mọ́sálásí. Njọ́ bá ti lè rọ́ọ̀fù díẹ̀ báyìí nísìnyí, ẹ̀ẹ́kan lóhun àtọ́lọ́wọ́n ọkàn jà ni.
صلى وصام لأمر كان يطلبه، لما قضى الأمر لا صلى ولا صام.
Ọ̀tọ̀ tí ọ̀tọ̀ tún làwọn yìí hùn. Àwọn yìí hùn ni àwọn tó yẹ pé àwọn ìdàkejì nu. Àwọn tó yẹ pé níjọ́ tí nǹkan ọ̀bá ti rí, àwọn lẹ́rìí mọ́sáàsì báyìí, àjọ máa jẹ sàrà mọ́sáàsì ni. Kó lè rè ẹlòmíì nu wọn tó yẹ pé òun ní ọkọ̀ dé mọ́sáàsì báyìí, ẹjẹ́ ọ̀dà fẹ́lòmíì tán. Níjọba dáa fún wọn tán, tádùn àwọn bá gbà tán, àpè mọ́sáàsì Olúwa, mọ́sáàsì yẹn eré orí táìsì lásán, ẹ mọ̀ pé aṣọ òun, aṣọ yìí wà expensive, òun ò lè máa jòkó nírú. Àwọn ọmọ àwò báyìí pé ìwọ ò lè jòkó lẹ̀, ìwọ tó yẹ pé tá a jọ ń sùn, tá a jọ ń ju sàárà jẹ níyà yìí. Ìwọ tó yẹ pé gbogbo bó ti wù kọ́ lọ́kọ̀ bọ̀ tó inú yẹ̀pẹ̀ náà ń kálukú padà padà sí. Méjì lọ́mọ èèyàn, àwọn kan tó bá dáa fún wọn tán, Dídá fún wọn yẹn ni ó gbé wọn lọ.
ومن الناس من يعبد الله على حرف فإن أصابه خير اطمأن.
Àfọwọ́ba àwọn kan wà bá wọn àfa, ẹ dákun, ẹ àdúrà wọlé àmọ́ ṣe, ẹ dákun, ẹ bá mọ aládùá, àwọn ó sì máa ṣàdúrà fún wọn. Wàláì tàláì, ẹ tún ṣàdúrà fẹ́ lómi yóò tún. Mo ti dé àyèmáyé wọn ni báwo wá nìkan àní kò tí píìkì ń gbòòsì jẹ́ pé àkókò bá yín débi iṣẹ́, a sì máa àpò yín. Ẹlòmíín ní òpíìkì kọ́ wọ́n bá fún wa ní owó gbígbàdúrà tí tó bá dá fẹ́lómi tán yọkàn kú lọ́dọ̀ àwọn afá ẹ bá máa gbọ́rò pé wọ́n wà níbì kan, ó donate kinní kan 2 million, ó donate 3 million. Wọ́n gbé ah 3 million, ah níbi tá a ti àǹtú wáyà yín ló mu àdúrà wa, yàsín wáyà yín kò ló ń kà, àsálàtù àjọ ń jẹ́ ni. Ọlọ́run láwọn kan ń bẹ níjọ́ tí ọba da fún, níjọ́ bá da fún wọn tán, níjọ́ náà lẹ́rìí pé wọ́n ṣe mùmíní, àṣírí wọn ó tú. Ọlá gbígbàdúrà ó tú náà àṣírí ẹlòmí. Ọlọ́run ní gbogbo yíyányán máa retí, mùmíní máa bẹ lérí ìbẹ̀rù ni. Mùmíní kan ò gbọ́dọ̀ yọ̀ láyé. Tẹ́ ẹ bá rẹ́ni tí ń yọ̀ láyé, kì í ṣe mùmíní ni o. Mùmíní máa dúpẹ́ oore ni. Mùmíní kan kì í yọ̀. Bọ́lá ń bá ṣe ń tọ́ ń fẹ́, ò gbọ́dọ̀ yọ̀ jù. Bọ́lá òun ò tí ì ṣe ń tọ́ ń fẹ́ náà, ò gbọ́dọ̀ kanra jù. Ara ò gbọ́dọ̀ kán kó tún máa pé ẹ Ọlọ́run ẹ a ò sì ṣe tí lágbájá ẹ why me? Stages mẹ́ta ni ẹ̀sìn. Stage al-imani, al-aqida, àwọn ìgbàgbọ́ rẹ wò. Kí ni wọ́n fi wọn gbàgbọ́? Wọ́n mọ wọn ìgbàgbọ́ rẹ níjọ́ tínú rẹ bá ń dùn, wọ́n wọn gbàgbọ́ rẹ níjọ́ tínú rẹ bá bàjẹ́. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni alẹ́ ìbáàdà. Bọ́ bá yẹ pé nítòótọ́ lọ gbọ́ lọ́hùn gbọ́, á wàá wò pé ìgbọ́ lọ́hùn gbọ́ rẹ, báwo lára rẹ ṣe rọ̀ fọ́lọ́hùn sí. Gbogbo àtàjòkó mọ́sáàsì yìí nísìn, ọ̀pọ̀lọpọ̀ afẹ́lọ́ yìí gbọ́ tẹ̀síìrì, ó níbi tẹ́lómi ti wọ mọ́tò kó tó débi, afẹ́lọ́ yìí gbọ́ wá sí. Kódà mọ́rẹ́ lómi pé ìjọba yìí ìmáàmù wí báyìí, ìjọba yìí, kódà ìmáàmù gan tó wí gan ti gbàgbé, ẹlòmí ò gbàgbé, ẹlòmí ò tún máa rántí pé ìmáàmù sẹ́yìn rántí pé útúbà kan báyìí ẹ sọ báyìí, èmi gan mo ti gbàgbé. Báwo lára rẹ ṣe rọ̀ fọlọ́hun sí? Al-ibada, kẹ́nìkan nígbà náà òun jẹ́ mùmínì ní òdodo, òun nígbàgbọ́, gbogbo ayé wa ń gbàwẹ̀, òun wá ń jọ̀sán, ẹ dákun sóńtọ̀ òun sọ́jẹ́ òun gbàgbọ́ nù ni. Alájí ẹ wo gbogbo wa sí tẹ́ ẹ máa ń ṣe là ń gbọ́, àmọ́ sẹ́ rí Ọlọ́run rọ́kàn òun bọ́kàn òun ṣe wà, ọkàn òun mọ́ gan torí òun ò ro ní sọ́mọlà kejì, àmọ́ ìrun nìkan lòun èèkàn kí. Mo ní ìrun nìkan lè kí, ọkàn rẹ sì mọ́. Ta ló wá kí ló fi wọn ọkàn rẹ tó fi mọ̀ pọ́ mọ́? Bọ́kàn rẹ bá mọ́, mímọ́ ọkàn tó fi mọ̀ pọ́kàn rẹ mọ́, báwo ló ṣe rọ̀ fọlọ́hun sí náà ló fi mọ̀ pọ́kàn rẹ mọ́. Nẹ́tíwọ̀kì Ọlọ́run báwo ní ṣe ń fa ọ sí? Báwo lára rẹ ṣe rọ̀ fọlọ́hun? Báwo ló ṣe ń kírun sí? Báwo ló ṣe ń gbàwẹ̀? Báwo ló ṣe ń ìbádà? Báwo ló ṣe ń bẹ̀rù Ọlọ́run sí? Báwo ló ṣe ń jìnnà sẹ́sẹ̀ sí? Alẹ́ ìbádà. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni al-muamalat, interpersonal relation. Bá a ṣe jòkó yìí, tá a bá ń sọ pé ìjẹ́ mùsùlùmí kò parí sí mọ́sálásí nìkan, bá a bá kú mọ́sálásí náà, gbogbo ibi tó o bá ń gbé wọ́n gbọ́dọ̀ mọ́ léèyàn rí ń bẹ̀. Nítorí pé Islam dínú salam, Islam dínú rahma, ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn jàgídíjàkan. Àwọn tẹ́rí tí wọ́n ń gbé èèyàn tán láwọn ń ju bọ́ǹbù, wọ́n nítorí kíni àwọn ń jà fẹ́sìn, wọ́n ń jà fẹ́sìn. Mo rí kíní animation kan tẹ́nìkan ṣe, ọ̀rọ̀ àwọn kan láwọn ń ṣe jihadu, wọ́n wá mú àdá lọ́wọ́ báyìí, wọ́n ń lọ lè bẹ́ àwọn èèyàn, wọ́n sì rẹ́nìkan tó gbóúnjẹ lọ́wọ́ ń lọ lè fáwọn tí ò ní lóúnjẹ. Wọ́n wá kọ sínú méjèèjì pé àwọn méjèèjì ta ní ń ṣe jihadu nú àwọn méjèèjì? Ṣé ẹni tí ń pààyàn tí ń ju bọ́ǹbù fún yàn ní ń ṣe jihadu ni, àbẹ́ni tí ń ṣàánú àwọn èèyàn? Tó bá yẹ pé sẹ́tà nábì wá jẹ́ láyé, tó bá yẹ pé ká nábì wá jagun kọ́ wá pa gèfèrí ni, iṣẹ́ rẹ̀ ò lè di 23 years kó tó jẹ tán, ìṣẹ́jú mélòó ni ó fi pa wọ́n? Àmọ́ iṣẹ́ ànábì iṣẹ́ àlàáfíà ni. Wa ma arsalnaka illa rahmatan. Ọlọ́run ní aràn ẹ̀kọ́ wa jẹ́ àánú fáyé. Gbogbo ibi tí kálukú wa náà bá wà, Islam wa gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí tí ó máa jẹ́ mùsùlùmí, wàá dùn bá rò, wàá dùn bá lò, wàá dùn bá gbé níbi iṣẹ́ wọn á mọ̀ pé a mùsùlùmí ni, kì í parọ́, a mùsùlùmí ni, ẹ̀rẹ̀ a kò ní ṣe jàǹbá, mùsùlùmí ni. Ànímọ̀ ọ̀rẹ́ nìkan Ó ń ṣe business pẹ̀lú yẹn, wọ́n ń lọ meeting báyìí, ó tún wá mú Kùránì lọ́wọ́ báyìí, ó tún fa tẹ̀síbà lọ, ó wé lára ni. Ẹni tó fẹ́ ṣe business ìyẹn wá ní, ah, in fact, ọmọ ìyá òun tóun tiẹ̀ ti rí, ọkàn òun balẹ̀. Ṣe rí níjọ́ tó bá ti fẹ́ ṣe deal pẹ̀lú yẹn, tó bá ti rí tí mú tẹ̀sùbà lọ, tí ń lọ lè múra jù, tètè ya lọ lè sọ́ra fún tọ̀. Ẹni tó mú tẹ̀sùbà lọ, wọ́n ń lọ meeting yẹn, fẹ́ ṣe business transaction meeting, ọwọ́ mú tẹ̀sùbà lọ, ó tún gbé Kùránì sọ báyìí, ọlọ́lẹ̀ wé láàánú pé ah, ó wé láàánú tí èyí sáfà, kí ló ń wé láàánú sí? At the end of the day, wọ́n kó lè lọ, ó gbowó sáà ni. Bẹ́ẹ̀ bá jẹ́ mùsùlùmí òdodo, wàá dùn bá lò, ò ní parọ́, ò ní jàǹbá ọmọ ènìyàn, ò ní bá tọmọlàkejì jẹ́.